Ọlọ́run. Gbogbo àgbáyé tìrẹ ló ń gbogbo.
Tìrẹ lọ́lá, tìrẹ ní
lẹ́lẹ́dá wa.
Ó dá wa ní àwòrán ara rẹ̀ o.
Òru ṣú lọ. Máa bá mi gbé o. Olùrànlọ́wọ́ sí kò sí rárá rárá. Aláìní máa bá mi gbé. Ìfẹ́ rẹ̀ dá wá sí lónìí. Làárẹ̀ á sì dùbúlẹ̀ Máa tọ́ wá ní dákẹ́ òru.
lọ́gànjọ́ òru.
Ọ̀tá máa yọ̀ wá lẹ́nu.
Jésù ṣe olùtọ́jú wa, ìwọ lọ́dún gbẹ́kẹ̀lé. Jésù ṣe olùtọ́jú wa, ìwọ lọ́dún gbẹ́kẹ̀lé.
Ìmọ́lẹ̀ òrọ̀ dídùn yìí.
Ojú ayọ̀ ló mọ́ wa.
Ọrùn mi.
Ó ṣé Ọlọ́run.
Bàbá ìfẹ́ tirẹ̀ nìkan ló pa ọmọ rẹ̀.
Olùpamọ́ wa.
Má ṣe gbogbo rẹ̀ nínú
Ibùgbé rẹ̀ kó máa bẹ nínú ọkàn wa.
Sọ mí di mímọ́.
Sọ wá di pípé, sọ wá di yíyẹ.
Ìmọ́lẹ̀ òrọ̀ dídùn yìí.
Ojú ayọ̀ ló mọ́ wa.
Ọrùn mi.
Ó ṣé Ọlọ́run.
Bàbá ìfẹ́ tirẹ̀ nìkan ló pa ọmọ rẹ̀.
Olùpamọ́ wa.
Má ṣe gbogbo rẹ̀ nínú
Ibùgbé rẹ̀ kó máa bẹ nínú ọkàn wa.
Sọ mí di mímọ́.
Sọ wá di pípé, sọ wá di yíyẹ.
Olúwa mi, mo ń jáde lọ.
Olùṣọ́ àgùntàn mi máa bá mi lọ.
Láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lè mi ò mọ̀.
Máa bá mi lọ.
Olúwa mi, mo ń jáde lọ.
Olùṣọ́ àgùntàn mi máa bá mi lọ.
Láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lè mi ò mọ̀.
Máa bá mi lọ.
Ohunkóhun tó fi fún mi. Jẹ́ kí n lè lò fún ògo rẹ̀. Kí n fàyọ̀ súre ìje mi. Kí n bá Fàyọ̀ súre ìje mi, kí n bá ọ rìn títí dọ̀run.
Tó fi fún mi, jẹ́ kí n lè lò fún ògo rẹ̀, kí n fàyọ̀ súre ìje mi, kí n bá orin títí dọ̀run.
Fún àánú tó pọ̀ bí iyanrìn tí mò ń gbà lójúmọ́.
Ìṣẹ́jú dé ìṣẹ́jú.
Látọ̀dọ̀ Jésù
Ní wákàtí sí wákàtí.
Èmi yóò
Orí àánú rẹ̀ ò ṣe.
Fún àánú tó pọ̀ bí iyanrìn tí mò ń gbà lójúmọ́.
Látọ̀dọ̀ Jésù Olúwa kí lèmi yóò fi fún.
Wákàtí sí wákàtí.
Látọ̀dọ̀ Jésù Olúwa kí lèmi yóò fi fún.
Lọ́dọ̀ rẹ̀ ìtọ́jú ti wá ò ṣe.
Olúwa kí lèmi yóò fi fún.
Èyí lọ́pẹ́ tí mo lè dá. Èmi ò ṣíyà rẹ̀.
Èmi ò máa sọ̀rọ̀ ẹ̀bùn rẹ̀, mo sì máa béèrè sí i. Ilé tí Ọlọ́run mi gbé, ni wọ́n kọ́ tọ̀sán tòru.
Ni wọ́n kọ́ Sàn lóru ní gbogbo ìgbà.
Ilé tí ni wọ́n kọ́ tọ̀sán tòru.
Orin ayọ̀ ni,
Ilé tí Ọlọ́run
orin ìdáǹdè,
ni wọ́n kọ́ tọ̀sán tòru.
orin táwọn áńgẹ́lì ń bá wa kọ ní.
Ọlọ́run mi gbé, kọ́ tọ̀sán tòru.
Orin dídùn.
Àfihàn àìlópin fún Ọlọ́run Bàbá.
Ìyìn rẹ̀ yóò wà lẹ́nu mi títí láéláé.
Fún oore ayé wa àti retí tọ̀run.
Oore tó pọ̀ rẹpẹtẹ. Ìrètí ògo wa lọ́run. Kò ṣe àyànfẹ́ Olódùmarè o. Lọ́wọ́ sẹ́yìn láti wá kú ẹ̀ṣẹ̀ aráyé. Ìrètí ògo wa lọ́run. Kò ṣe àyànfẹ́ Olódùmarè o. Lọ́wọ́ sẹ́yìn láti wá kú ẹ̀ṣẹ̀ aráyé.
Èmi yìn Olúwa fún ìfẹ́ rẹ̀. Àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà.
Ẹ̀jẹ̀ rẹ̀,
Ẹ̀jẹ̀ náà tó ṣàn ní ìgbàgbélébùú.
ẹ̀jẹ̀ tó sàn lórí igi àgbélébùú.
Àwẹ̀ mi nínú ẹ̀jẹ̀ olùràpadà.
Ẹ̀jẹ̀ iyebíye. Ògo, ìyìn ọlá. Ee,
Ó gbà mí lọ́wọ́
ó tú mi sílẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Mo sì di mímọ́.
Ó di mímọ́. Ògo, ògo, fọ́dọ̀ àgùntàn. Àwẹ̀ mi.
Sí ọ olùtùnú ọ̀run, oore àtàgbàrà rẹ̀.
Ó lágbára ńlá. À ń kọ́ orin hallelujah.
Sí ọ olùtùnú ọ̀run, oore àtàgbàrà rẹ̀.
Orin ìyìn, orin ògo, orin hallelujah.
Jésù, èmi yóò fi ọkàn mi fún ọ.
Pátápátá. Oh. Aha.
Mo jẹ̀bi, mo gbé, ṣùgbọ́n wọ́n lè gbà mí.
Ìwọ nìkan ló lè gbà mí.
Láyé àti lọ́run kò Sẹ́ni bí rẹ̀.
Olùgbàlà aráyé. Kò sẹ́ni bí rẹ̀.
Ìwọ kú fẹlẹ̀ṣẹ̀ fèmí náà pẹ̀lú. Jésù mo lè gbẹ́kẹ̀ mi lé ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé.
Bí kò tilẹ̀ gbóhùn àánú rẹ̀ rí.
Ibi ò gbóhùn àánú rẹ.
Bàtẹ́mi rẹ̀ kọ́ ni òtítọ́ pọ̀ tó.
Ó dùn tó.
Kí sábì bàrà lẹ̀ ẹ̀kọ́ lẹ́sẹ̀ rẹ̀.
Jésù èmi kò lè ṣàgbẹ́kẹ̀lé Ayé kún fanú àti
Mi ò lè ṣe ìgbẹ́kẹ̀lé ọ. Ó kún fún oore ọ̀fẹ́. Ó kún fún ìtọ́jú. Ó kún fún ààbò.
Sẹ́ni burú jù.
Kò sẹ́ni tó burú jù òní táwa nù o. Rárá.
Ẹ̀yin onígbàgbọ́ jẹ́ kí
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ hàn. Kó hàn fún gbogbo àgbáyé.
ìmọ́lẹ̀ bọ́ títí òru sì fẹ́rẹ̀ dé.
Òru ti fẹ́rẹ̀ dé náà.
Ọkọ ìyàwó dìde ó fẹ́rẹ̀ súnmọ́lé. Dìde gbàdúrà ṣọ́ra lóru nígbè yóò ta. Ọkọ ìyàwó dìde
Ọkọ ìyàwó bọ̀ wá lójijì. Lọ́kọ ìyàwó á dé.
gbàdúrà ṣọ́ra nígbè yóò ta.
Máa ṣọ́ra lójijì ni.
Gba Jésù dé láti fèrè fún wa.
Eléré ń bọ̀.
Àlà ọ̀sán tá a bá
Àpín wa lérè iṣẹ́ wa.
Tó àbáwọ̀ ká máa fó tọ̀ṣọ̀nà.
Ṣé àbáwọ̀ àtẹ̀mí ká máa ṣọ́nà.
Àtùpà wá tí máa jó.
Kátùpà wa sì máa jó.
Àléwì ìpè àṣetán ara kò lè wá dídán lókè.
Bí ọba wà tẹ̀mí ṣọ̀nà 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 polówó òde.
Àléwì ìpè àṣetán ara.
Ṣé o lè sọ bẹ́ẹ̀? Mo lè wí bẹ́ẹ̀ pé mo ṣe tán. Yóò wá bá wa àtẹ̀mí ká máa ṣọ́nà o.
Ṣọ̀nà polówó òde. Ààrẹ mú wọn ọkàn rẹ̀ pòròrò.
Ó wà níbànújẹ́.
Jésù, sọ fún Jésù.
Sọ kálákálá nínú ọkàn rẹ.
Ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ.
Ó gbọ́ àdúrà.
Jésù nìkan.
Máa wí, máa sọ. Elétí gbogbo àròyé lọ́ba tá a ní o. Máa gbọ́ ṣe.
Sọ rẹ̀ àti ìkòbí rẹ̀.
Sọ òun nìkan ṣoṣo ni kì í dání. Máa sọ. Elétí gbogbo àròyé lọ́ba tá a ní o. Máa gbọ́ ṣe.
Sọ rẹ̀ àti ìkòbí rẹ̀.
Sọ òun nìkan ṣoṣo ni kì í dání.
Kristi ìjọba rẹ̀ dé. Kí àṣẹ rẹ̀
Àṣẹ rẹ kó sọ̀kalẹ̀ wá ní kíákíá.
pa èrè rẹ̀ fọ́.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀.
Gbogbo ipa ẹ̀ṣẹ̀. Kristi ìjọba rẹ̀ dé. Kí àṣẹ rẹ̀
Àṣẹ rẹ kó sọ̀kalẹ̀ wá ní kíákíá.
pa èrè rẹ̀ fọ́.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀.
Gbogbo ipa ẹ̀ṣẹ̀.
Àkókò náà á dá.
Ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Láàrin àwa onígbàgbọ́ pàápàá.
Tọ́tẹ̀ yìí ó parí.
Láàrin àwa Kìrìsìtẹ́nì.
Ìkà àti rẹ́jẹ pẹ̀lú ìfẹ́kúfẹ́.
Tí bàbá tí ìyá. Ìfẹ́kúfẹ̀ẹ́ pọ̀ lóde.
Ah, Jésù mímọ́.
Jésù ọba ògo.
Ìwọ nìkan la fògo fún. Ìwọ ló wá gbára yé la. Ó ṣe Jésù ìwọ máa lọ́pẹ́ yẹ. Ah, Jésù mímọ́. Ìwọ nìkan la fògo fún. Ìwọ ló wá gbára yé la. Ó ṣe Jésù ìwọ máa lọ́pẹ́ yẹ.
Pátápátá. Tó kú fún mi. Jẹ́ kí n lè jẹ́ olóòótọ́ lójú ikú.
Sọ mí dòmìnira, yàrá mi sọ́tọ̀ fún ọ Jésù Ọlọ́run mi.
Láti mú ẹ̀ṣẹ̀ wa lọ, ó ṣe. Ẹ̀jẹ̀ tí kò lábùkù, tí kò lábàwọ́n, òun ló ta sílẹ̀ nítorí tiwa, ó ṣe.
Wá fẹ́ mi tó kú fún mi.
Ọba tó kú fún mi, ọba tí kò mọ ẹ̀ṣẹ̀ rí, ó ṣe.
Ayé mi ó sì Wá fẹ́ mi tó kú fún mi.
Mo dúpẹ́.
Jésù Ọlọ́run mi.
Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí.
Àdúrà lọ́pàá Kristẹni fún gbogbo àìní rẹ o, òun lólùpèsè olùtọ́jú. Máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Àdúrà òun ló fún ọkàn wa nísinmi. Àdúrà lọ́pàá Kristẹni fún gbogbo àìní rẹ o, òun lólùpèsè olùtọ́jú. Máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Àdúrà òun ló fún ọkàn wa nísinmi.
Wákàtí àdúrà dídùn tó ń gbé mi lọ kúrò láyé lọ́wájú ìtẹ́ bàbá mi ìsọ gbogbo ẹ̀dùn
Ibi tí mo ti ń sọ gbogbo tó ń ṣe mí, tó ń dà mí láàmú, tó ń yọ mí lẹ́nu pátápátá. Lọ́sàn-án lóru, mo ń gbàdúrà sọ́ba tó gbàdúrà. Àdúrà dídùn, àdúrà tó ń tú ní sílẹ̀. Mo ṣe ọba tí ń gbọ́ àdúrà. Àwọn áńgẹ́lì wọ́n ké mímọ́ mímọ́ yíká ìtẹ́.
Àwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì, wọ́n kọrin ayọ̀ yìn bàbá lọ́run.
Lọ́run. Wọ́n kọ́ Orin ayọ̀, wọ́n kọrin ògo.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lẹ́yìn tí bàbá aládùúrà ń tọ́. Ẹ̀dá máa ṣe rò pé ó yá kúrò níbẹ̀, kò dúró lé Kristi àpáta.
Ìrere dùn. Ẹ jẹ́ á máa dunnú. Ìpìlẹ̀ wa ń bẹ lórí Kristi. Ó ń bẹ lórí àpáta ayérayé.
Jésù pé wá lọ́sàn-án lóru. Láàrin rúmi ayé Bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga.
Ọba ìyanu.
Ẹ bá wa yìn Olúwa,
Ẹ̀yin lóńgòrò. Ẹ bá wa yìn Olúwa, hallelujah.
Hallelujah.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga.
Bá máa jọ
Ẹ bá wa yìn Olúwa, hallelujah.
Bàbá mi.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀
Tó bá wọlé Kristi, tó bá ṣe
bá wa yìn Olúwa,
yàjọ Bàbá Jésù kó bá mi gbéga.
ẹni bá mọ̀rẹ́ Jésù
Olúwa ga pẹ̀lú mi, ẹ̀yin ènìyàn rẹ̀.
Pátápátá.
Gbogbo ẹ̀dá alààyè máa yọ̀ lórúkọ rẹ̀ fún ìfẹ́ tí ó fi hàn.
Ìfẹ́ ńlá tó fi hàn wá, tó fi kún fún wa.
Ìsinmi lọ́kàn wa, ìgbàlà kíkún rẹ̀ tirẹ̀
Ìsinmi ńlá tó fún ọkàn rẹ̀ àti tèmi. Tirẹ̀ lọ́pẹ́. Ó ṣé bàbá. Ẹ jẹ́ ká jọ yìn Ọlọ́run dáadáa, ọba dáadáa, olùgbàlà aráyé.
Àní títí lọ́la.
Ọlọ́run tó dára, Ọlọ́run tó dùn sí, ọba gbogbo, ọba tó kún fún gbogbo ọlá, kìkì ògo, kìkì ọpẹ́, kìkì ayọ̀, kìkì ààbò.
Títí ayé.
Ní gbogbo ìlú, kò pa wá mọ́, kò kó wa yọ.
Títí láé.
Gbégbé Gbọmọgbọmọ gbọmọ wa, dádì.
Ọmọ yọ.
Ọlọ́run tó dára, Ọlọ́run tó dùn sí, ọba gbogbo, ọba tó kún fún
Gbogbo wa yìn orúkọ Olúwa wa títí láéláé.